Mi ra mi ní ra mẹ́mi wá fẹ́ mú daddy mi wá gbé ọwọ́ àmú mẹ́mi wá rí pé kí ló dé tó fi mú. Ọwọ́ fún mẹ́mi fọ̀tí.
Ok, gbàtọ́ mọ́ mi ń fọ̀tí ń kọ́.
Wá síta, wọ́n kó gbogbo aṣọ wá síta. Nígbà tó kó gbogbo aṣọ wá síta.
Má sunkún mọ́.
Nígbà tó kó gbogbo aṣọ wá síta, daddy mi wá ní pé àwọn ọ̀fọ̀ mẹ́mi wọ́n ní pé kọ́ máa lọ. Àjẹwà lọ́dọ̀ mummy tọ̀bí mẹ́mi. Mummy tọ̀bí mẹ́mi, mummy jẹ́ ní pé ká máa bọ̀. Àjẹwà ń bẹ́ títí títí. Daddy mi ò jẹ̀ wá yọjú wò wá ń bẹ́ láti ìgbà yẹn.
Wàá lè sẹ́ńdẹ̀ sí mi àbí?
Daddy mi jẹ́ mẹ́mi wá, mummy tọ̀bí mẹ́mi wá ní, mummy tọ̀bí mẹ́mi ní pé ká kúrò bẹ́ẹ̀ ní pé daddy mẹ́mi ní pé
Ṣe sùúrù, ṣe sùúrù.
Kẹ́ni kankan máa wà ń bẹ́ rárá.
Báwo ló ṣe bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ gangan?
Daddy mi lọ lórí pé daddy mẹ́mi ra mi ní ra mẹ́mi wá fẹ́ mú daddy mi wá gbé ọwọ́ àmú mẹ́mi wá ní pé kí ló dé tó fi mú. Ọwọ́ fún mẹ́mi fọ̀tí.
Ok, gbàtọ́ mọ́ mi ń fọ̀tí ń kọ́.
Ọwọ́ ọyẹ ọmọ wọn lápá tó yẹ kí wọ́n lè fọkàn ọwọ́ yẹn ṣe kókó mọ́.
Kí ló yẹ mọ́? Wọ́n yẹ nǹkan mọ́ mọ́mí ẹ̀ lápá.
Bẹ́ẹ̀ni.
Apá yẹn wá lè ṣe nǹkan mọ́. Ok, daddy ẹ̀ wá ń kọ́ báyìí?
Ọwọ́ lè jáde.
Ó wà ń sàjẹ́. Mummy ẹ̀ ń kọ́?
Mẹ́mi wọ́n mọ̀ gbà tí wọ́n bọ̀.
Ẹ́?
Wọ́n mọ̀ gbà tí wọ́n bọ̀.
Mummy àmùgbà tó ń bọ̀ wá.
Ẹ̀ẹ́.
Níbo ló ń gbé?
Àyàtọ̀.
Sọmọ nọ́mbà daddy ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ok, kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Ọ̀rọ̀ Ọlọ́run kò sì wọ́n fẹjọ́ sùn.
Ọmọ nọ́mbà mummy ẹ̀ náà?
Rárá.
Ọmọ nọ́mbà mummy ẹ̀. Sọ́dọ̀ mummy ẹ̀ ló wà?
Bẹ́ẹ̀ni.
Báyìí?
Bẹ́ẹ̀ni.
Ọ̀wá mummy ọ̀gbà tó jáde tó wá sọ́dọ̀ wa mi báyìí?
Bẹ́ẹ̀ni.
Ok. Ó wá ní alálejò àlejò bó bóun ṣe ṣe dé nìyẹn.
Àdúrà ẹ̀gbọ́n rí.
Ẹ́?
Àdúrà.
Ó dẹ̀ bú sẹ́kún lọ́dẹ̀ sunkún. Òun fún rẹ̀ ìyá rẹ̀ kó wá báyìí o.
Ìyá ọmọ kò wá báyìí.
Àtọ̀.
No, ìyá ọmọ kò wá bí.
Ok.
Ìyá
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀, Mr. Leke?
Ìyá máa mú sí ìyá máa mú dé àwọn méjì ọ̀nà.
Ok brother. Ẹ jókòó mẹ́rin mú bọ̀.
Ta ló mú ẹ wá? Mọ́mi. Mọ́mi ló mú ẹ wá.
Ẹ má wọrí, ẹ fi gbogbo yẹn lẹ̀. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀?
Ṣé nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ̀ ni pé ìyá ọmọ mi ìyàwó mi lẹ́yìn. Ni pé ṣe rí obìnrin ohun gbogbo fún ara rẹ̀ má sọ fún àwọn obìnrin kò kì í gbọ́ràn.
Irú gbọ́ràn wo?
Ẹ ṣé. Nígbà tí obìnrin bá wà lábẹ́ ọkùnrin tó ń fẹ́ lọ church, tó dájú fọ́kọ rẹ̀ lórí pé Ẹ.
Ó ń lọ ṣọ́ọ̀ṣì? Kò wá dágbére fọ́kọ ẹ̀?
Kò dágbé fọ́kọ rẹ̀ lórí.
Ok.
Tó ẹ ìjọ kan ó ti sùn pé máa tají láàrin òru pé mi ò rí àwọn ọmọ ni mo rí. Àbẹ́kọ̀ọ́ ẹ̀sà.
Ó ti jí jáde.
Ó ti jáde.
Níbo ló lọ?
Wọ́n sọ pé òun lọ sí church.
Ṣọ́ọ̀ṣì.
Òun lọ sí church. Ẹ̀kọ́ mi máa ó lọ church, ó wá sọ pé ó lọ church ibi ọ̀dọ̀ mọ́ mi yẹn. Mo dẹ̀ gbéra ní òru yẹn.
Ṣé ẹ pé lórí aago ni lẹ́mọ̀ pé ṣọ́ọ̀ṣì ló lọ?
Ẹ wá gbọ́. Ìgbà tí mo pè lórí fóònù nígbà mẹ́rin, ó lọ lọ church níbi ọ̀dọ̀ mọ́ mi òun, níbi ilé mọ́ mi òun.
Lóru yẹn?
Lóru yẹn.
Meanwhile, ẹ̀ẹ́dẹ̀jọ sùn lórí alẹ́ ni, kò bá ń sọ nísìnyí.
Bá mi sọ anything.
Ok.
Nínú ilé. Wọ́n gbé kí ló ṣẹlẹ̀. Wọ́n á gbéra nígbà wá bí after 12 mo ta jí yẹn. Mo fẹ́ wá dòdò mo lè tẹ́ náà ìgbọ̀dọ̀ mọ́ mi lára kọ́ nìyẹn. Mo bá débẹ̀, mo bá rí i pé wọn ò sí church. Wọ́n sọ pé Church wà títí pa.
Ṣọ́ọ̀ṣì wà títì pa.
Wọ́n sọ wípé mo ní ó yá yọ sí mi church yẹn, kò bá lè yọ sí mi. Wọ́n lẹ́yìn ni pé ẹ̀ òun pé Sàlàké ni òun wà. Mo tún tẹ̀ ẹ́ wá Sàlàké níbi ilé kọ́mánú yẹn. Ọlọ́kadà lèmi. Ẹ̀wọ̀n tó wá síbẹ̀. Ó yá yá star yá star. Wọn bàbá àti bàbá àti dọ́kítà sọ pé ọ̀rọ̀ ẹ̀kọ́ ló bá wọn ríṣẹ́ hòtẹ́ẹ̀.
Ọba nǹkan sí hòtẹ́ẹ̀lì.
Ẹ wípé ipò ọ̀rọ̀ ẹ̀kọ́ ló bá wọn ríṣẹ́ hòtẹ́ẹ̀.
Ok.
Tó lọ́wọ́ nígbà tí mi dán wọn ní lókòwò.
Ok, ń bo lòtẹ́ẹ̀lì ọ̀hún wà?
Ó sọ pé iná gbé kan ní Sàlàké.
Ẹ ṣe bèrè hòtẹ́ẹ̀lì yẹn kẹ́ lọ bẹ̀.
Ẹbí bí kẹjọ sọ̀rọ̀ sí kó gbé kọ̀ kẹtọ́ àgbè padà kó tó àṣekiri.
Kó tó máa gbé mọ́ lẹ́gbẹ̀ẹ́ tó máa gbé àbí ní abáyé ni kò sọ pé òun báyìí lọ́sọ̀rọ̀ ní kòtò sísìn láì ṣẹ̀jú àyà á ti kọ́ ti fóònù. Lọ́kọ̀ bẹ́ẹ̀ ọ̀gbìn òyà rẹ̀ màmá sábà lọ sí ilé mi tó wọn àtàbọ̀ ìbálòjọ ń gbélé tó wọn tọpọ ọjọ́ ìjà ni.
Ọkọ ta ni?
Ìyẹn tó wọn àbúrò ẹ̀.
Ọkọ àbúrò ẹ̀.
Nínú àbúrò ẹ̀.
Àbúrò àtọkọ ẹ̀, àwọn náà jà ní.
Lọ́kọ̀ bẹ́ẹ̀ ó wá sọ pé òun fẹ́ shift sí sọ́dọ̀ wa ní ọmọ bẹ́ẹ̀ pé kó tó di pé tó àti ọkọ̀ ìjọba parí Ẹ̀ accepted.
ìjà.
Fún àwọn náà ni mo sọ pé mo sọ fún àwọn náà sọ pé láàrin dáàbò rẹ tí wọ́n bá gbé má yọ ọkọ̀ wọn sí o. Lóòótọ́ kò sọ mọ́ tábà jọ ń gbé ẹjọ́ máa ní kàńtà o. Má máa wò pé nípa tó pé tí wọ́n gbé lẹ́yìn lẹ́tọ́ máa mọ́ ọ̀làkọ̀lẹ́ tó lè yẹ o. Nígbà tó bẹ́ẹ̀ fún ní gbogbo yẹn. Gbogbo yẹn àwọn ọkùnrin ó wá díjọ́ kan, ó kàn kọ́kọ́ wọlé gbọ́n, wọ́n bọ́ sí passage.
Láti inú yàrá.
Ẹ̀ láti yàrá wọ́n rí sí kọ́ gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ lọ́wọ́ bẹ́ẹ̀. Ọkọ̀ tó mọ̀ dẹ̀ rí ni pé wọ́n tó ti bọ́ wálé tẹ̀tẹ̀lẹ̀, kò tí ń wọṣọ. Ọlọ́kadà kan wá pàdé ẹ̀ ní títì, wọ́n sọ pé
Láago mélòó nìyẹn?
Ní wọ́n bá bíi 10:30.
Ní tàdí lálẹ́?
Lálẹ́.
Ok.
Ọlọ́kadà wá pàdé mọ́ pé, "Mr. Man, ẹ bá rí wàhálà, ẹ bá fẹ́ rí wàhálà."
Ọlọ́kadà máa lọ.
Máa lọ. Ìyẹn dẹ̀ gbọ́ sí mẹ́rin ní ẹtì wọn létà létà tí bá ti ẹni wá ríra ní wá ìyẹn jẹ́ pé ẹ má gọ ọmọ ìyá mi tó ẹni yẹn ẹ tí mo mọ̀ ni pé òun ò lè sọ pé mo amọ̀ra lójú ẹ̀ lọ́kọ̀ mi pé ọkùnrin ló lọ bá wọn lọ́kadà yẹn.
Òun ló sálámẹ́ fún yín.
Ẹ ló sọ pé ọkùnrin ló lọ bá pé ẹni yẹn náà ọlọ́kadà lòun náà, pé kò lè wá gbé lé ọkọ ẹ̀ ní sàṣìkiri ní sàkóso síbẹ̀. Àjọ ń bá láti gba tó kí mo bá gẹ̀ẹ́dì gbogbo kákàtà wọn bẹ́ẹ̀ wá ṣe yánma yánma. Èmi lè fọ̀gẹ́tì yẹn. Ó kọ̀ díjọ́ kan ni mo wọlé lọ́sàn-án, kò tọ́ mi fún ọ ní kankan lẹ́ẹ̀kan tó jáde. Gbogbo ọkùnrin máa ń ṣe bẹ́ẹ̀. Ìgbà míì tí ilé pọ̀nlé láàárọ̀ ọ̀dọ́ tó kàn tó bá jọ wọ́n sáré ara wọn, kò sẹ́ni máa gbọ́ nǹkan kan. Ní ìwọlé nítorí ẹni yẹn, mo jáde tó ń jẹ búrẹ́dì pẹ̀lú mineral lọ́wọ́ náà pé nígbà tí wọ́n ní ẹ̀ka fakílọ̀ fakílọ̀ ìyẹn ti kọjá lọ nìyẹn. Mo dẹ̀ ó lé dẹ́fẹ̀ mo ní àyẹ̀ tán, mo dẹ̀ sè mu díẹ̀ abẹ́kọ̀ọ́ lórí rẹ́sà, mo dẹ̀ sè mí náà mu díẹ̀ fáwọn tó máa sọ mo yẹ sí mu nìyẹn, mo yẹ sí mu díẹ̀ nìyẹn. Ẹni tó dájọ́ káàdì lọ́wọ́ ó bá di àfà olówó adájọ́ òun ló máa dájọ́ wá bí àjọ wọn tàbí àfà bẹ̀rẹ̀ lọ́wọ́. Ó ṣàdédé ní ọkọ̀ àmúkà àfàṣẹ bá fa ló ń pa owó náà kó wọn ò gbọ́ ó sàré lọ mọ̀ tó tó gbóde ní mo ní àdìẹ mo mú díẹ̀ nínú mi náà yẹn, mo ṣàmúlẹ̀ àbọ̀ fọ́kẹ́tì, mo ṣàlọ́ wẹ̀ gbà tó máa wọlé mo kó tí mo fi tí mìíràn yẹn dé nígbà tí Tó fi ń lọ.
tó fi ń lọ.
Lábàá mi ní nígbà tó ń gbà lálẹ́ sà, kí ló dé kó tó mú mi níra yẹn? Bí wọ́n pé bẹ́ẹ̀ kó wọ́n kó tó wà fi kẹ́wọ́ tẹ́lẹ̀, kí ló dé kó tó mú mi níra yẹn? Kí ló dé kó tó ṣe gbá kan ní ọ̀pẹ? Kí ló dé kó tó mú mi níra yẹn kẹ̀? Ṣé mo sọ pé tàlẹ́ tó mú mi níra yẹn? Ọ̀hún ọmọ yẹn ṣàwà níbo wọ́n ṣàwà ní èmi ni mo mú lẹ́yìn pé nínú nǹkan kí yóò jalè lójú kò ojú báyìí, kí yóò jalè lójú kò ojú báyìí, lágbájá tí wọ́n ló jí nǹkan yìí, wọ́n sọ pé òun lòún jí, ọ̀rẹ́ ò lè lọ fà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún máa mọ ibi tí ibi tó máa wá nǹkan yẹn sí. Mo já kó bá nìyà yẹn nǹkan máa rá gbá á máa rá wo èmi mo mú ẹsẹ tí ìyàwó mi lè wà fún mi ni pé ọ̀hún àlè olówó àkíní ẹ̀ fóun.
Àwọn àlè òun.
Olówó àkíní ẹ̀ fóun.
Ohun tí wọ́n mú yẹn o, àwọn àlè lọ́ra fún un o.
Wípé ẹni mi fowó lẹ̀ lè láàrùn kí n tó jáde. Káni wáyé pé ọ̀rọ̀ tí mo ti ń bọ̀ ni mo lè wá padà ti gbé obìnrin ẹgbẹ́ gan dání. Mo já fún mi wọ́n máa rò pé bí àwọn wà láti máa tẹ̀lé mo ṣe gbé dání. Bàbá yà sọ̀rọ̀ ẹ fún mi pé ọ̀hún àlè olówó àwọn ẹ fún un kíní kan àwọn kan ní àwọn àlè àwọn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo rọ̀rọ̀ mi náà kí n tó jáde kíní wọn bẹ́ẹ̀ bóyá fóònù àti ọmọ náà nù ká owó ìmọ̀ pé à gbé ọ̀hún àlè lọ́wọ́ àgbẹ̀ fún mi fún pé à kí ni mí nǹkan tó ń bá mi sọ yìí? Kò sẹ́ni máa gbọ́, kò sẹ́ni máa gbọ́ nǹkan bẹ́ẹ̀ tí náà ní bàjẹ́ pé òun ṣe nǹkan tó da ó tún fi ń wọ̀n mí. Báyìí jọ bẹ̀rẹ̀ sí nìyẹn. Ó bá di pé àgbà yàrá méjì o, yàrá kan ṣòfò ní lẹ́gbẹ̀ẹ́ yàrá wa, ó bá pàkẹ́ rẹ̀ síbẹ̀.
Ìbá ń gbé yàrá tí àjọ ń gbé bẹ́ẹ̀ni méjìlá ní ó bá ń gbé mbẹ̀. Ìgbà tó yá tọ́wọ́n jáde wọn tó lẹ́hìn lẹ́yìn bá oṣù 2, bó ṣe páàkì ẹ̀wẹ̀ nìyẹn. Ó bá páàkì ẹ̀wẹ̀ lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ ní níbẹ̀ ní Ìbàdàn tó mẹ́rin ọjọ́ ń gbé tó wà tàbó wẹ̀ wọ́n gbọ́dọ̀ mọ́tàbó ti wò pé mọ́tàbó ti kò mí kí ló náà dúró náà dúró nígbà ẹjọ́ mẹ́ta ìkọlà wọ́n tó ń ṣe kó ẹgbẹ́ kan ní.